Welcome to Dawah Nigeria, an online platform for the Ummah, providing rich Islamic content the Nigerian way.
If anybody emulated the Prophet sallallahu alayhi wa sallam, that person automatically became a shining example in his community.
Ó rí wípé ń tó sọ èmi àti yín lónìí di àwífò àmọ́ ìyá wa aláìgbọràn ní àkó bá wa.
Nífẹ̀ẹ́ sí ju Ọlọ́run lọ, lẹ́ẹ̀ bá nífẹ̀ẹ́ sí ju ìránṣẹ́ rẹ̀ lọ, lẹ́ẹ̀ bá nífẹ̀ẹ́ sí ju ká jagun sójú ọ̀nà rẹ̀ lọ. Fatarabbasu hatta ya'tiya Allahu bi amrihi. Àjẹ́ pé ẹ kú ojú lọ́nà, ẹ kú retí, àjẹ́ pé ẹ lọ jókòó kẹ́ ẹ máa retí kọ́lọ́hún ọba ó fi ọ̀rọ̀ rẹ̀ kó fi ránṣẹ́, ẹ máa retí ìparun. Wallahu la yahdi al-qawma al-fasiqin. Ọlọ́run bá kì í fọ́nà mọ́ àwọn pòkì. Al-Imam al-Qurtubi rahimahullah nígbà tí wọ́n sọ lórí àyà yìí, wọ́n lẹ́rìí ń bẹ́ńbẹ́ lórí pé ọ̀ràn yẹn ní ká nífẹ̀ẹ́ Ọlọ́run, ọ̀ràn yẹn ní ká nífẹ̀ẹ́ Ànábì sallallahu alaihi wasallam. Bẹ́ẹ̀ ni kò sì sí ìyapa kan láàrin àwọn onímọ̀ nípa ẹ̀sìn Islam nípa eléyìí. Kódà gan àyà yìí tó ń tọ́ka sí pé ìfẹ́ tá ní sọ́lọ́run tá ní sànàbí sallallahu alaihi wasallam ó gbọ́dọ̀ síwájú ìfẹ́ tá ní sí gbogbo nǹkan míì. Ká sì wá jẹ́ ẹni tó ṣe wípé ó fẹ́ràn Ọlọ́run, ó fẹ́ràn Ànábì sallallahu alaihi wasallam, ẹ̀rí ni lórí pé èèyàn nígbàgbọ́ òdodo. Torí pé Ànábì sallallahu alaihi wasallam sọ pé la yu'minu ahadukum hatta akuna ahabba ilayhi min malihi wa waladihi wan nasi ajma'in. Wọ́n ní ẹnìkan nù wa kò ní jẹ́ olùwàgbọ́ òdodo ní ẹni tí ìgbàgbọ́ òdodo rẹ̀ tó pé pérépéré títí tí ó fi jẹ́ ẹni tó ṣe pé kò tí ẹ̀ ní jẹ́ ẹni tó nígbàgbọ́ òdodo rárá, títí tí ó fi jẹ́ pé Ànábì sallallahu alaihi wasallam ló nífẹ̀ẹ́ sí ju dúkìá rẹ̀ lọ, ó nífẹ̀ẹ́ sí ju owó rẹ̀ lọ, ó nífẹ̀ẹ́ sí ju ọmọ rẹ̀ lọ, ó nífẹ̀ẹ́ sí ju gbogbo èèyàn lọ. A jẹ́ pé ìfẹ́ tá à ń sọ yìí kìí ṣe pé ìfẹ́ ọkàn lásán tí ò nítumọ̀, ìfẹ́ òdodo lèyí tá à ń sọ yìí o, eléyìí tí máa tinú ọkàn wa, a sì ti mà pé tó bá tinú ọkàn wa, ó tinú làákàyè náà wà. Èyí tí máa tọ́ka sí pípé èèyàn nífẹ̀ẹ́ ànábì sallallahu alaihi wasallam lódodo, òun náà ní ká tẹ̀lé tiẹ̀ sallallahu alaihi wasallam nínú gbogbo tó bá fi kọ́ á láṣẹ, ká tẹ̀lé tiẹ̀ nínú gbogbo tó bá kọ̀ fún wa. Nítorí pé ẹni tó bá nífẹ̀ẹ́ nìkan, ní tí wọ́n máa ṣe òun náà ní kí wọ́n máa gbọ́rọ̀ sí lẹ́nu, wọ́n máa tẹ̀ láṣẹ rẹ̀, wọ́n máa jìnnà sí tó bá ní kó wọ́n máa ṣe. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ apá kan nínú àwọn onímọ̀ tó sọ pé law kana hubbuka sadiqan la ata'tahu innal muhibba liman yuhibbu muti'u. Tó bá ṣe pé lódodo lọ bá nífẹ̀ẹ́ Ànábì sallallahu alaihi wasallam, ó bá tẹ̀lé àṣẹ rẹ̀. Nítorí pé ẹni tó bá ti nífẹ̀ẹ́ nìkan iye máa tẹ̀ láṣẹ ẹni tó nífẹ̀ẹ́ ni. Kí làwọn àmì táàfin wa mọ̀ pé èèyàn nífẹ̀ẹ́ Ànábì sallallahu alaihi wasallam? Dájúdájú àwọn àmì wà tí wọ́n máa ṣe ìyàtọ̀ láàrin ẹni tí ń fánu àti ẹni tó pé lódodo ló nífẹ̀ẹ́ Ànábì sallallahu alaihi wasallam. Nínú àwọn àmì yìí, òun náà ni tamanni ru'yatihi, kí wọ́n máa ran kan àti ránàbì, kọjá pé ẹni tó sọ pé òun nífẹ̀ẹ́ Ànábì sallallahu alaihi wasallam ó ran kan àti rí. Ó wá nínú ẹgbàá wọ̀rọ̀ eléyìí tí Imam Muslim gbé jáde láti ọ̀dọ̀ Abu Hurairah radiyallahu anhu anna Rasulullah sallallahu alayhi wa sallam qala min ashaddi ummati li hubban nasun yakununa ba'di yawaddu ahaduhum law ra'ani bi ahlihi wa malihi. Ànábì ní nínú àwọn tó nífẹ̀ẹ́ mi jù náà làwọn èèyàn kan, nínú àwọn tó nífẹ̀ẹ́ mi jù nínú àwọn àjọ mi náà ni àwọn èèyàn kan tó yẹ pé lẹ́yìn tèmi ni wọ́n dé, lẹ́yìn ikú mi ni wọ́n dé. Ọ̀kan nu wọn máa ran kan pé kóun ó rí mi Wọ́n fẹ́ kó ṣe wípé àti rí mi yóò na ní mọ̀lẹ́bí àti gbogbo dúkìá rẹ̀. Subhanallah. Tó bẹ́ẹ̀ náà ni tíwa náà tó lọ nífẹ̀ẹ́ ànábì sallallahu alaihi wasallam, ó wù ọ́ láti rá ànábì. Kí wọ́n máa ran kan àti rá ànábì, ẹ̀rí ni lórí pé òdodo lèèyàn nífẹ̀ẹ́ ànábì. Ibn Ubaydillah lọ́jọ́ ogun Uhud, gẹ́gẹ́ bí ó ti ṣe fi ara rẹ̀ tó fi ṣe irin tó fi ń dáàbò bá ànábì sallallahu alaihi wasallam lọ́wọ́ ọ̀fà àwọn ọ̀tá. Ẹbí torí ìfẹ́ ni, ìfẹ́ tó ní sànàbì sallallahu alaihi wasallam ló fà. Tó bẹ́ẹ̀ náà ni a rí àwọn míì náà gẹ́gẹ́ bí Ziyad ibn Sakan, ẹni tó ṣe wípé òun dáàbò bo ànábì sallallahu alaihi wasallam déédéé bí ẹsẹ̀ rẹ̀ lọ́wọ́ àti tí ń dáàbò bò tí ọfà tó ṣe kú pa fi wá bá ọfà pamí má pa ànábì. Bẹ́ẹ̀ làwọn sàhábà rí. Tó àwọn sàhábà báwọn ti ṣe rí nu, kò sí ìwà àgàbàǹgebè lọ́rọ̀ wọn. Nínú nǹkan tó yẹn tó ṣe táàtún fi dá àmọ̀ pé ó nífẹ̀ẹ́ ànábì sallallahu alaihi wasallam, ọ̀nà ni as-sam'u lahu wat-ta'a, ní ọgbọ́rọ̀ sànàbì lánàá kó sì máa tẹ̀ láṣẹ rẹ̀. Torí pé téèyàn máa sọ pé òun nífẹ̀ẹ́ ànábì sallallahu alaihi wasallam, àfi ká rí i pé wọ́n gan-an ni sabbaq ila ta'atihi was-sam'i lahu, wọ́n yẹ kí ìwọ gan lọ́gbọ́n á gbogbo èèyàn lọ́wọ́ níbi kátẹ̀lé tànàbì ká sì gbọ́rọ̀ sílẹ̀ nù. Àmọ́ wá jẹ́ pé ìwọ lọ pẹ́ jù, ìwọ lọ wà lẹ́yìn lẹ́yìn jù nínú kátẹ̀lé tiẹ̀, ìfẹ́ náà wá dà, ìfẹ́ rọ́. Àmì míì tó jẹ́ ẹlẹ́ẹ̀karùn-ún tá a fi dá àmọ̀ pé onífẹ̀ẹ́ ànábì sallallahu alaihi wasallam, ọ̀nà ni ad-difa'u an sunnatihi, wọ́n máa dáàbò bo súnà rẹ̀. Ànábì ti kú, súnà rẹ̀ ń bẹ, kọ́ máa dáàbò bo súnà rẹ̀, pàápàá jùlọ lákòókò tá a wà yìí, àkókò fìtínà, àkókò tí súnà jẹjẹ fúnra ara rẹ̀ tó dájòjì, dáàbò bo. Àkókò tá a wà yìí, lákòókò tó pé ìfẹ́ ẹnu ti jọba lọ́dọ̀ àwọn èèyàn, kìí wù wọn láti tẹ̀lé òdodo. Ìwọ́n tó wà ń tẹ̀lé súnà, má jẹ́ ó jẹ́ pé ọ̀dọ̀ rẹ ni wọ́n gbà láti máa fi súnà sí yẹ̀yẹ́. Dáàbò bo súnà Ànábì sallallahu alaihi wasallam, nítorí pé pẹ̀lú bẹ́ẹ̀ wọ́n ń ṣe àfihàn pé onífẹ̀ẹ́ Ànábì sallallahu alaihi wasallam. Àmì kẹfà yóò jẹ́ adá ọmọ pé onífẹ̀ẹ́ Ànábì sallallahu alaihi wasallam náà ni kó máa gbìyànjú fi nashri sunnatihi wa izhari tariqatihi, láti ṣe ìtànká súnà rẹ̀ àti láti ṣe àfihàn ojú ọ̀nà Ànábì sallallahu alaihi wasallam. Eléyìí náà ń bẹ nínú. Lẹ́yìn eléyìí, àmì míì òun náà ni àbí tá a bá tiẹ̀ sọ yìí tá a sọ yẹn ẹlẹ́kẹfà yẹn pé kó gbìyànjú láti tan súnà rẹ̀ ká, kó o sì ṣe àfihàn ojú ọ̀nà rẹ̀. Ẹ̀hẹ́n, wọ́n ti mọ̀ pé onífẹ̀ẹ́ Ànábì sallallahu alaihi wasallam, bá nífẹ̀ẹ́ rẹ̀, ó nífẹ̀ẹ́ nǹkan tó lọ́n fi ràn. Wàá sì máa pè yẹn lọ sídìí rẹ̀, wàá máa pè yẹn lọ sídìí rẹ̀. Ó wá nínú ẹgbàá wọ̀rọ̀ láti ọ̀dọ̀ Abdullahi bin Mas'ud radiyallahu anhu qala sami'tu Rasulallahi sallallahu alaihi wasallam yaqul naddara Allahu imra'an sami'a minna shay'an faballaghahu kama sami'ahu farubba muballighin aw'a min as-sami'. Ànábì sallallahu alaihi wasallam ọlọ́lọ́run kẹta ní ẹni tó ṣe pọ́ gbọ́ ọ̀rọ̀ kan tá a sọ tó wá jíṣẹ́ rẹ̀ fẹ́ni tí ò gbọ́ gẹ́gẹ́ bó ti ṣe gbọ́ ló jíṣẹ́ rẹ̀. Torí kó ṣeé ṣe kọjá pé ẹni tí a jíṣẹ́ yẹn fún òun jẹ́ pọ́pọ̀ nímà ju ẹni tó wá jíṣẹ́ rẹ̀ fún. Tọ́ ìfẹ́ tí àwọn ní sí Ànábì sallallahu alaihi wasallam ó pólísì o. Àwọn onímọ̀ pín sọ́nà mẹ́ta. Alákọ̀ọ́kọ́, àbí àwọn èèyàn nípa ká nífẹ̀ẹ́ Ànábì sallallahu alaihi wasallam wọ́n pín wọn sọ́nà mẹ́ta. Ọ̀kan nínú wọn, àwọn náà làwọn ẹni tó yẹ pé àwọn ò nífẹ̀ẹ́ Ànábì, ọwọ́ jákútẹ́ ni wọ́n fi mú ọ̀rọ̀ ká nífẹ̀ẹ́ sí. Ìwà àgọ̀ wọ́n lè hù sí Ànábì sallallahu alaihi wasallam. Àwọn eléyìí Ọlọ́run bá ti pa iná òye wọn, ọ̀pá mọ́ wọn nú, ó sì mú ojú ìta wọn ọ̀fọ́ mọ́ wọn lágbárí.
Torí pé àwọn tí wọn ò máa ti ń já ànábì, wọn ò mọ kò tọ́lọ́ ń tó ànábì sí nínú gbogbo èèyàn tó wà láyé. Torí ẹ̀ kaburat kalimatan takhruju min afwahihim in yaquluna illa kadhiba. Eléyìí báyìí, àwọn ẹni tó ṣe pé àwọn ọ̀kà nábì kùn, tí a bá wá wò wò sí àwọn míì, àwọn làwọn ẹni tó ṣe pé àwọn jẹ́ ìdàkejì, àwọn tí wọ́n gbá nábì tayọ àlà, àwọn gbé tayọ ẹnu àlà. Àwọn ẹni àkọ́kọ́ yẹn wọ́n dákọ̀ ànábì wọn ju wọn ọ̀ká fún, bí wọ́n sọ pé lànà ànábì ní kíní kan wọ́n máa yín mú ni. Àwọn ẹni ẹ̀kejì, àwọn aláṣẹríka alárèkúndá, táwọn máa sọ yìí pé ànábì gan kò dájú pé èèyàn ni, ọkọjá kápẹ́ léèyàn. Wọ́n máa pé kìí ṣẹrú Ọlọ́run, ọkọjá kápẹ́ lẹ́rú Ọlọ́run, ajẹ́ pé kejì Ọlọ́run. A'udhu billah. Àwọn á máa pé ẹ má pa ànábì sallallahu alaihi wa sallam, ẹ má pè é máa ṣègbọ̀nsẹ̀, ẹ má pè é máa tọ̀. Kí wọ́n á pè ń ṣe wọn ànábì tọ̀, ànábì sì ṣe ìgbọ̀nsẹ̀. Ẹni tí ń jẹun kí ló rò pé ọmọ wà nù ẹ̀, wọ́n lẹ́yìn lẹ́ẹ̀mà. Àwọn gbé ànábì, wọ́n gbé táyà ayé rẹ̀, kọ́dà lè rí nínú wọn ẹni tó ní kìí ṣèyàn, nítorí pé tó bá jẹ́ èèyàn ní tí ń ṣèyàn ọba máa ṣe, àmọ́ òun yìí yàgbé kìí tọ̀. Gbogbo àdìsí tó wá sọ fún apá ànábì lọ tọ̀, àbí Anas ibn Malik, Abu Hamza, wọn á gbàgbé tẹ̀lé. Ẹ̀yin òré lẹ́yìn ni wọ́n ní kọ́ kà wọ́n, kà wọ́n, ànábì ṣe yẹn kìí ṣe ṣe yẹn. Oríṣi máa ní àánú, oríṣi máa lánàá. Kódà àwọn kan ní wọn tó bá débi pé ẹni tó bá sọ pé ànábì kú, àwọn lè jọ rí pípọ́n ojú ara wọn. Tí bá lọ́n sọ pé innaka mayyitun wa innahum mayyitun, ọlọ́lọ́ sọ fún wa ni pé yóò kú, àmọ́ kò síbi tó ti sọ fún wa kó ti kú. Odò yín máa pọ̀, odò tí yín máa lékele, ẹ̀sìn náà pọ̀. Tọ́ nígbà tó sì jẹ́ pé ànábì gan fúnra ara rẹ̀, òun ló sọ fún wa ike a ò gbọ́dọ̀ gbóǹta ẹnu àlọ́ òun, a gbọ́dọ̀ gbóǹta ẹnu àlọ́ òun. Ó ní la tatruni kama atrat an-nasara Isa ibn Maryam, innama ana Abdullahi wa rasuluhu faqulu Abdullahi wa rasuluhu, rawahu al-Bukhari. Ẹ má ròyìn mi lárúfọ́ kí máa Nasara ti ṣe ròyìn Ànábì Isa ọmọ Maryam tó ń ròyìn rẹ̀ lárúfọ́, tẹ́lómi fi pè lọ́lọ́, tẹ́lómi fi pè ní ọmọ Ọlọ́run. Ẹ má ròyìn Ọlọ́run ọba yín lárúfọ́, nítorí wípé tẹ́ ẹ bá ti bẹ̀rẹ̀ sí ní ṣe bẹ́ẹ̀, ẹ padà mú kó nípò èèyàn. Bẹ́ẹ̀ bá ti mú Ànábì Ìsá kó nípò èèyàn, tí wọ́n sọ wípé Ìsá tẹ́ rí yẹn kìí ṣe èèyàn lásán, Ìsá tẹ́ rí yẹn kìí ṣe èèyàn lásán, Ọlọ́ọ̀ni, àwọn ẹlòmíì lọ́mọ ọlọ́ọ̀ni. Ìsìláàmù kò gbà wá láyè gbogbo rọ́bìṣì lọ́lọ́run ọbẹ̀ ẹlẹ́dàá wa tó fi ṣe lófin. Ẹ má gbé ànábì tayọ àlà rẹ̀, ẹ má gbé tayọ àyè rẹ̀. Tẹ́ ẹ bá yìn, ẹ̀yẹn máa sọ pé Abdullah wa Rasul, ẹrú Ọlọ́run, ìránṣẹ́ Ọlọ́run. Ànábì tún ṣàkíyèsí eléyìí kó tó kú. Ó ní Allahumma la taj'al qabri wathanan yu'bad. Ó ní wọ́n Ọlọ́run má ṣe sàárè mi ló sàá tí wọ́n máa péjọ bọ́. Allahu akbar. Ọlọ́run gbàdúrà yìí. Ọlọ́run má ṣe sàárè mi ló sàá. Tí o bá ti gbogbo orú àdúrà yìí, nínú sàárè tí wọ́n bá jà rábàjì láyé, òní sàárè Ànábì sallallahu alaihi wasallam ọba wà. Ṣùgbọ́n lọ́wọ́ bá gbà lágbàtàn, ọ̀là lálàtàn, ó gbé jìnnà sí gbogbo àwọn nǹkan báwọn. Tẹ́lẹ̀ bá yé wa, á rí i pé ń bẹ́ẹ̀ nú àwọn èèyàn tẹ́ pé àwọn gbà Ànábì tayọ ẹnu àlà bẹ́ẹ̀ bá ti ṣe wí, àwọn aláṣejù, àwọn alárekúndá tí wọ́n máa yìn pẹ̀lú nǹkan tó ń gan ọ̀faramọ́, wọ́n máa sọ nípa rẹ̀ ohun tó jẹ́ kó lè ba tiwọn jẹ́. Tọ́ á rí i pé irú Àbúsọ́rí nínú Al-Burda, nínú Burda àtàwọn míì, Ti sọ àsọrí ka, wọ́n ti wéwèé kówèé nípa pé àwọn yin ànábì sallallahu alaihi wasallam. Wọ́n á pé wọn náà bá máa ń ṣe làákàyè sí nǹkan gbọ́ nǹkan tí Busairi sọ́nbì. Ó ní ya sayyidal khalqi mali man aludhu bihi siwaka 'inda huduthil hadithil 'imami in lam takun fi qiyami akhidan biyadi fadlan wa illa faqul ya zallatal qadami. Wíkẹ́ ìwà nábì sallallahu alaihi wasallam, ìwà síwájú fún gbogbo ẹ̀dá lápapọ̀. Máàlì man aludhu bihi, èmi ò lẹ́nìkan tí mo lè sáàdì. Mo rò pọ́n ṣàkíyèsí. Bàbá sì gbọ́ Yorùbá ká sọ fún ọ lédè mi kó lè bá a máa ti ń lọ́nbẹ̀. Wípé òun ọ̀lẹ́nìkan tó ń lè sáàdì àyà àfiwọ́ fiwáàkà kò sẹ́lómi àfiwọ́, a'udhu billah. Àwọn pé sáàdì ká sáàdì ìjọsìn Ọlọ́run nìkan là á sáàdì. Ọwọ́ alánàbì nìkan ló ní tó ń lè sáàdì inda huduthil hadithil imam, nígbà táwọn àjálù àrílù bá ṣẹlẹ̀ ìwọ nìkan ní màá sáàdì. Ọlọ́run wa ń kọ́ bàbá Burudatu, bàbá Busairi, Ọlọ́run kọ́. Wọ́n ní lam takun fi qiyami akhidan biyadi fadla wa illa faqul ya zallatal qadam. Ẹni tó ń bá dìde ń jọ pé ǹdẹ tí wà nábì ọba ti fún lọ́wọ́ ọ̀nà àti sórí rẹ̀ dà sanabi náà fọ́ lọ tó fi sórí rẹ̀ bọ́ lọ. A nǹkan mà lánàá iná làwọn àjòkó síta tẹ́bàtì síra iná làwọn á kà àmọ́ á dunnú. Wọn ní kálukú àwọn ká kọ́mọ ká lẹ́sẹẹsẹ, àbọ̀ kẹsẹ̀ márùn, ẹlòmíràn ká márùn, ẹlòmíràn ká márùn. Ìmínà lẹ́yìn máa wá rọ sáwọn ọmọ lórí ló kọ pé nǹkan wọn lẹ́kọ̀ọ́ ẹ̀ka lákèsì o. Àwọn oríṣi kejì náà, àwọn aláṣejù, àwọn alárekúndá. Àwọn oríṣi kẹta, àwọn náà làwọn tó dúró dọ́gba nípa àfẹ́ sí ànábì sallallahu alaihi wasallam. Àwọn ẹlẹ́kẹta yìí ni wọ́n gbọ́dọ̀ jọ́kan nínú àtẹ̀mí náà. Àwọn làwọn tó dúró dọ́gba, àwọn ahlu sunnati wal jamaa. Àwọn tó jẹ́ pé wọ́n sọ nípa ànábì sallallahu alaihi wasallam, wọ́n ní ẹrú Ọlọ́run ni. Bẹ́ẹ̀ ni, torí pé dídá lọ́lọ́run dá kọ̀ dára rẹ̀, kò sì lè dá nǹkan kan. Am khuliqu min ghayri shay'in am humul khaliqun am khalaqu as-samawati wal ard bal la yuqinun. Ẹ̀ dára yín, ẹ̀ sì lè dá nǹkan kan. Àbẹ́yìn lẹ dá sọ́mọ, ẹ̀yìn lẹ dá lẹ́ni. Dídá lọ́lọ́run dá gbogbo àjọmọ́. Eléyìí muttafaqun alayhi, kìí ṣe nǹkan tó lè bí ìyàpọ̀ ẹnu. Àwọn alùsùnà wọn ní ẹrú Ọlọ́run lànàbì, tọ́rọ́ lọ́run ló dá ànábì, táwa ní ìṣẹ̀rú Ọlọ́run, tá ló dára tiẹ̀, ta lẹni náà tó ẹ̀kọ́ ń lọ dá múra rẹ̀ máa bẹ́. Bákan náà wọ́n tún gbàgbọ́ pé ìránṣẹ́ rẹ̀ ní bẹ́ẹ̀ ni èèyàn níbi tiwa, ṣùgbọ́n kì í ṣe èèyàn yẹpẹrẹ, ìránṣẹ́ Ọlọ́run ni. Ọlọ́run ní máa ń fẹni tó bá fẹ́ ní ìránṣẹ́ rẹ̀. Wọn ò lè kàwé foyè gbà, wọn ò lè kàwé kó wọn á gboyè kó di ìránṣẹ́ Ọlọ́run. Ó sì lè ṣẹ̀sìn títí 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 wọ́n fún ọ ní ìránṣẹ́ Ọlọ́run. Eléyìí túmọ̀ sí pé gbogbo orí ìtàwọn kan máa fi ra wọn jẹ, wọ́n ní prọfẹ̀tì kan, prọfẹ̀tẹ̀sì kan, gbogbo ẹ̀rọ lásán náà. Ẹ̀rọ bóòlù ṣe lè di prọfẹ̀tì? Màlẹ́kà wo lọ́lọ́run ránṣẹ́ ọ? Ọmọ píríncípù tó di àti di prọfẹ̀tì ni òun náà ní pé kọ́lọ́run rán ẹ́ńjẹ́lì kan sí ọ. Ẹ́ńjẹ́lì wo wọ́n rán sí ọ? Kí ló kọ rẹ̀? Níbo ló bọ̀ níjọ́ tó dé? Iṣẹ́ wo ló jẹ́ fún? Eléyìí jẹ́ bó ṣe jẹ́ mẹ́ọ̀. Tọ́ ìránṣẹ́ Ọlọ́run ni òun sì ní òpin àwọn aránṣẹ́ tí ò sí ìránṣẹ́ kan tí ó dé lẹ́yìn rẹ̀ mọ́. Ahlu Sunnah wọ́n ní ànábì jíṣẹ́ eléyìí tó gbà látọ̀dọ̀ Ọlọ́run ọba rẹ̀. Kò wá dá agbára kan ní lórí àti ṣera rẹ̀ lórí kan àbí lórí àti ṣera rẹ̀ ní sùtá kan, bí bá Al-Qur'an ti ṣe fi hàn wá. Tọ́ Ahlu Sunnah wọ́n fẹ́ràn ànábì sallallahu alaihi wasallam nítorí wípé ojú ìnífẹ̀ẹ́ sí ó dà gẹ́gẹ́ bí tìró fún ojú ni, ìyí jẹ́ kójú ọ̀rẹ́ wà ní. Tó torí ẹ̀ àwọn nífẹ̀ẹ́ sí. Àti pé tó bá nífẹ̀ẹ́ sí ànábì sallallahu alaihi wasallam yóò jẹ́ ìwòsàn fún àárẹ̀ tí bá máa sẹ̀mí. Káṣí nífẹ̀ẹ́ sí ànábì sallallahu alaihi wasallam àpọ́nlé ní fẹ́tí tá à ń fi ń gbọ́rọ̀, ìmálẹ̀ ní fún ọkàn tá à ń fi ń rò, ó sì tún jẹ́ ìmálẹ̀ fún àwọn àbùjókòó wa. Káwá nífẹ̀ẹ́ ànábì ká máa tẹ̀lé tiẹ̀.
Ká máa tọ orípa rẹ̀, òun náà ní ojú ọ̀nà tó lálàáfíà tó lè gbé ní dọ́dọ̀ Ọlọ́run ọba tó ga. À ń bẹ Ọlọ́run ọba ẹlẹ́dàá wa kó fi wá sí kòńgẹ́ láti lè máa tẹ̀lé tà nàbì sallallahu alaihi wa sallam. Tàbá wa nífẹ̀ẹ́ ànábì, kí la lè rí mú bọ̀ wálé ń bẹ̀? Àkọ́kọ́, gbogbo ẹni tó bá nífẹ̀ẹ́ ànábì sallallahu alaihi wasallam, Ọlọ́run bó nífẹ̀ẹ́ sí, Ọlọ́run bó tún forí jì. Tí bá ti sọ nínú suratu Ali Imran, fọlọ́n sọ pé qul in kuntum tuhibbuna Allaha fattabi'uni yuhbibkum Allahu wa yaghfir lakum dhunubakum wallahu ghafurur rahim. Sọ fún wa pé tó bá jẹ́ pé ẹ bá nífẹ̀ẹ́ Ọlọ́run gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe ń fanu tẹ̀ ń jánu, á jẹ́ pé ẹ tẹ̀lé tèmi, tẹ́ bá ti tẹ̀lé tèmi, Ọlọ́run ọba ẹlẹ́dàá wa yóò nífẹ̀ẹ́ sí yóò sì tún forí jìn. So náà la ti sọ pé ká nífẹ̀ẹ́ sànàbì sallallahu alaihi wasallam kí máa ṣe sábàbí kọ́lọ̀ǹgán nífẹ̀ẹ́ sí yàn, ó sì máa ṣe sábàbí kọ́lọ̀ǹgán bó forí jìn yàn. Tọ́ tí a bá tún wò nínú àwọn àǹfààní eléyìí tó tún wà, òun náà ní pé gbogbo ẹnikẹ́ni tó bá nífẹ̀ẹ́ ànábì sallallahu alaihi wasallam yóò bá ànábì wọ àlùjánnà. Tó nífẹ̀ẹ́ rẹ̀ lódodo tó sì ń sin náà lójú méjèèjì, kí ẹ pé tó ọmọ sọ pé mo nífẹ̀ẹ́ ànábì tó ti jẹ́ pọ́ dára ní ẹ̀sẹ̀. Ó wà nínú hadith Anas ibn Malik radiyallahu anhu, wọn lọkùnrin kan ó wá sọ́dọ̀ ànábì sallallahu alaihi wasallam, wọn wá nílò ànábì, ìjọ wo ni gbẹ̀ndẹ̀ al-qiyamah ń bọ̀? Ànábì ní wa ma a'dadta laha, kí ló palẹ́ sí kalẹ̀ díjọ́ gbẹ̀ndẹ̀ al-qiyamah? Qal hubbullah wa rasulihi, ìfẹ́ Ọlọ́run àti ìfẹ́ tí mo ní sànàbì sallallahu alaihi wasallam. Ànábì wa dá lọ́wọ́ nífẹ̀ẹ́ innaka ma'a man ahbabta, dájúdájú ìwọ máa bẹ pẹ̀lú ẹni tó nífẹ̀ẹ́ sí, ọ máa bẹ pẹ̀lú ànábì sallallahu alaihi wasallam. Níbo la ànábì ó sì wà? Inú àlùjánnà ni. Tí ọ̀rẹ́ bá ti jó lódodo, tó nífẹ̀ẹ́ ànábì lódodo, tó ń sin náà lójú méjèèjì, ojú ọ̀nà àti wà àlùjánnà nìyẹn o. Nínú àwọn àǹfààní tó tún wà ń bẹ̀, òun náà ni pé ẹni tó bá nífẹ̀ẹ́ ànábì sallallahu alaihi wasallam yóò rí adùn ìmánì. Nítorí pé nǹkan mẹ́ta wà tánàbì sallallahu alaihi wasallam ní tá a bá ti ní àràdùn ìmánì. Alákọ̀ọ́kọ́, kọjá pọ́lọ́ àtànábì rẹ̀ sallallahu alaihi wasallam ló nífẹ̀ẹ́ sí ju gbogbo nǹkan míì lọ. Kó o sì jẹ́ pé o nífẹ̀ẹ́ sí gbogbo ẹni tó o nífẹ̀ẹ́ sí, kìí ṣe nítorí nǹkan ilé ayé àfi nítorí tọ́lọ́ nìkan. Torí ẹ̀ eléyìí ẹlẹ́kejì náà. Ẹlẹ́kẹta, kó máa kórìíra àti di kèfèrí gẹ́gẹ́ bọ́lá ọba ti ṣe là ọ́ kó ń bẹ́ẹ̀. Ọlọ́run ti là ọ́ kó ń sísè kèfèrí, kó máa bẹ̀rù àti padà sínú rẹ̀ gẹ́gẹ́ bí ó ti ṣe ń bẹ̀rù pé kí wọ́n sọ síná. Àwọn nǹkan mẹ́ta yẹn tó bá ti ní, ó ti rí adùn ìgbàgbọ́ òdodo. Nínú àwọn àǹfààní tó tún wà fún pé ká nífẹ̀ẹ́ ànábì sallallahu alaihi wasallam, ó náà nípa àmànà. Ọlọ́ni wa in tuti'uhu tahtadu, tẹ́ bá tẹ̀lé tí ànábì sallallahu alaihi wasallam ẹ̀ mọ̀nà. Suratu Nur, áyà 54. Ẹlẹ́karùn-ún nínú àǹfààní ó náà ní al-fawzul azim, èrè ń jẹ́ tó tóbi, torí kọ́ lọ́n sọ pé wa man yuti'i Allaha wa rasulahu wa yakhsha Allaha wa yattaqihi fa ulaika humul faizun. Eléyìí wá nínú Suratu Nur, áyà 52. Ẹnikẹ́ni tó bá ń tẹ̀lé tọ́lọ́n, tó ń tẹ̀lé tànàbì, tí sì ń páyọ̀ Ọlọ́run, tí ń bẹ̀rù rẹ̀, àwọn eléyìí o, ulaika humul faizun, àwọn náà làwọn ẹni tí ó jèrè. Ọlọ́kọ́jọ́ kémi pẹ̀lú rẹ̀ ká jèrè, kó sì wá lọ́kàn nínú ẹni tó nífẹ̀ẹ́ ànábì Muhammad sallallahu alaihi wasallam nífẹ̀ẹ́ òdodo, kó má ṣe wá ní aláṣejù àbí aláṣetò. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.
This is Dawah Nigeria. Dawah Nigeria, reviving the Ummah bite by bite. Dawah Nigeria. Thank you for visiting dawahnigeria.com. Follow us on twitter.com/DawahNigeria and like our page, facebook.com/DawahNigeria. To support this and lots of other good works, please visit dawahnigeria.com/support for our bank details and online donation channels. Dawah Nigeria, reviving the Ummah bite by bite.